Jésù. Ẹlẹ́mọ Ísírẹ́lì àgbà láàárọ̀ yìí, àyàn lógo fún oore ọ̀fẹ́. Gbogbo ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún àánú ìwọ Jésù. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa. A gbé ọ̀gá níbi tó ayé wa dé, a dúpẹ́ fún ibi tó ń bá ayé wa lọ. Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ la yìn lógo fún àánú yìí. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga fọwọ́ agbára ńlá èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìn, bàbá gba ọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, àwa gbójú wa sókè sí ọ. Jésù, jàre ọ. Jésù, sọ ara rẹ di mímọ̀. Jẹ́wọ́ agbára rẹ lónìí. Jẹ́ ká ayé mọ̀ pé a rí ọ. Gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àwọn ọmọ bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe fún wa o. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi ààbò ńlá. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dó tì wá tí ò jẹ́ káyé kẹ́gàn wa. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí pé Jésù ṣé o. Láàárọ̀ yìí, o ṣé bàbá fún iṣẹ́ rẹ lórí ayé wa, fún iṣẹ́ rẹ lórí ayé ọmọ. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Olùgbàlà, o ṣé. Ẹni mọ Ísírẹ́lì, o ṣé. Kábíyèsí ńlá, ó mà ṣe. Just begin to lift our voice and just begin to appreciate the Lord right now, wherever you are. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí. Fún ẹni tó ń ṣiṣẹ́ nínú ayé wa. Fún ẹni tó pa wá mọ́, fún ẹni tí kìí sùn, tí kìí tòògbé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó ṣe o fún oore ọ̀fẹ́ rẹ̀. Olùgbàlà, ó ṣeun fún àánú ìwọ Jésù. Olùgbàlà, ó ṣeun fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Olúwa, ó ṣeun fún ẹni ńlá, fún ọba ńlá, ọba tó ṣe ìyanu ayé rẹ̀. Somebody begin to thank him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Onífẹ̀ẹ́ jùlọ, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tí agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí pé Jésù ṣe lórí ayé mi. Jésù ṣe lórí ayé ọmọ mi gbogbo. Jésù ṣe lórí ilé mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ̀. Let's just begin to appreciate the Lord right now and thank Him for what He has done for us, for what He will do again. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún oore tó ṣe. Olùgbàlà, ó ṣe o fún iṣẹ́ agbára rẹ̀ nínú ayé wa sẹ́, fún ààbò rẹ̀ lórí ayé wa. Olùgbàlà, ó mà ṣe é. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to exhort Him. Let's lift our voice before the Lord, before Jehovah God, before the King, before the King of Kings, before the Lord of Lords. Let's exhort Him. Let's thank Him. Let's thank Him. Let's appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò tó péye. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ agbára rẹ̀. Olùgbàlà, ó ṣe. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ìyanu fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Agbanilágbàtán. Olùgbàlà, ó mà ṣe é fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Fún àánú ńlá rẹ lórí ayé wa. Fọwọ́ agbára rẹ sẹ́. Olùgbàlà, ó ṣe. Fún ẹni tó pa wá mọ́, fún ẹni tó dá wa sí, fún ẹni tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Thank Him for your life. Thank Him for your life. Dúpẹ́ fún ayé rẹ. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún ohun gbogbo. Dúpẹ́ fún ètò rẹ̀ nínú ayé rẹ sẹ́.
Olúwa ṣeun láàárọ̀ yìí. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun lórí ilé mi. Olúwa ṣeun ní ilé mi. Olúwa ṣeun ní iṣẹ́ mi. Bọ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣeun. Kábíyèsí ó ṣé. Ẹ ká tún gbéga, ká fi gbogbo ògo fún. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún àánú tó fún ọ. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣe. Ìwọ ẹni máa Ísírẹ́lì, ó máa ṣe o. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé. Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé, tí kì í sùn. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Gbogbo ọlá yẹ ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ àǹfààní ńlá tó fún ọ. Àǹfààní ńlá tó fún ayé ọmọ rẹ. Let's appreciate him. Bí ká fi gbogbo ọkàn wa yìn. Thank him from your heart. From the bottom of your heart. The Lord that have mercy on us. Ọba tó ṣàánú fún wa. Ọba tó pa wá mọ́. Ọba tí òjò bàjẹ́. Ẹni máa Ísírẹ́lì tí òjò dàrú. Lift your voice, give that thanks to him. Lift your voice and appreciate him. Lift your voice and honor him. Give that honor to the Lord. Give that honor to the King. Give that honor to Jehovah God for great things that he has done for you, for great things that he will do, for great things that he's doing right now, for tó ń ṣe in your life, in my life, in the life of your children, in your family. Fún ńlá tí Ọlọ́run ń ṣe nínú ìrìn àjò rẹ. Jésù máa ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣe. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Ẹ ká gbóhùn wa sókè ká gbé Jésù ga. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Thank him. Give that honor to him. Let's give that honor to the King. Let's give that honor to the Lord. Let's give that honor to the one that is worthy to receive all the praise. Ẹ ká gbé ẹni tó tó láti gba gbogbo ògo yìí. Ó tọ́ láti yìn, ó tọ́ láti gbéga. Òun ni aládé àlàáfíà. Jésù ṣe o. Ìwọ aládé àlàáfíà, ó mà ṣe é. Ìwọ ọba ńlá, ó mà ṣe é. Jésù ṣe. Lórí ayé mi, ó ṣe o. Lórí ayé ọmọ mi, ó ṣe. Lórí ọ̀nà mi, ó ṣe. Lórí iṣẹ́ mi, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Ẹni máa Ísírẹ́lì, mo fi ògo fún ọ láàárọ̀ yìí. Lift your voice, give that honor to him. Let's honor the Lord from the bottom of your heart. Honor him. Honor the Lord from the bottom of your heart. Honor the Lord from that very bottom of your heart. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga láti inú ọkàn rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó yìn ín. Jésù ó ṣé o. Alágbára gíga, ó mà ṣe é. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Alágbára gíga, ó mà ṣe o. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run, òun náà nìkan ló ní gbogbo ọpẹ́ yìí. Ó ṣoore mélèé gbàgbé rẹ o, ọwọ́ rẹ dà. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o, Jésù mi. Ó ṣoore mélèé gbàgbé o, mélèé gbàgbé o, rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Ó yá dúpẹ́, mélèé gbàgbé o, rẹ Jésù. Ó ṣoore. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó pọ̀. Ó yá gbé Ọlọ́run yìí, ó yá gbéga sẹ́. Alágbára gíga o, ọba mi ní lórí ilé o, lórí ẹbí o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Abániṣe òde ọ̀run ńlá, bàbá mi. Akó ẹ̀mí yọ láyé lọ́wọ́ ewu gbogbo. Òṣòrè mélèé gbàgbé rẹ o, Jésù mi. Òṣòrè mélèé gbàgbé. Òṣòrè mélèé gbàgbé rẹ o, bàbá mi. Òṣòrè mélèé gbàgbé. Bóyá bàbá mélèé gbàgbé o, rẹ Jésù. Òṣòrè, òṣòrè mélèé gbàgbé. Mélèé gbàgbé o, rẹ Jésù. Òṣòrè, òṣòrè mélèé gbàgbé. Ìyìn yẹ, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ó dá Ọlọ́run mi. Lift up ọba tó gbọ́ àdúrà. Thank you, Jesus. Ìyìn yẹ Ọlọ́run mi, bàbá, ọba tó gbọ́ àdúrà. Alágbára ni ó, ìyìn yẹ. Lift up ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́, ògo yẹ Ọlọ́run mi, bàbá, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Alágbára, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ó yá dúpẹ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ó yá dúpẹ́ o, ìyìn yẹ. Lift up ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ o, ìyìn yẹ ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just lift your voice and just begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé. Jésù mà ṣé o. Alágbára gíga, o ṣé o. Ìwọ tó pọ̀ nígbà tí agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú fún ayé rẹ.
Ọba tó ṣàánú lórí iṣẹ́ rẹ, lift your voice and just begin to thank him. Jesus, we thank you. We thank you this morning. Thank him, lift your voice and appreciate him. Enter his gate with thanksgiving, his court with praise. As you about to enter, as you are about to enter, enter with thanksgiving in your heart. Oh, you have a reason to thank him. I only ohun ìdí tó láti fi yìn. You have a reason to lift up your voice and say that just thank you. Láti sọ pé Jésù, mo dúpẹ́ o. Lord, I thank you, Lord. Even though I don't see it yet, I know you are working on it. Mímí jẹ́ tí ì rí báyìí mú kó o ń ṣe. Even though tó ti ṣe bàbá. Thank you, Lord, for everything. Can you just lift your voice? Oh, yanana makutoli masindele boshinkayaba. Makatoli masundo kosunto robo shintelebo. Lord, we thank you. Lord, you are so good. Lord, you are kind. My God, you are wonderful. My Lord, you are excellent. Lord, you are so good. Lord, you are kind. My God, you are wonderful. My Lord, you are excellent. Excellent is your name. Excellent is the power. My God, you are wonderful. My Lord, you excellent is your name. Excellent is your name. Excellent is the power. My Lord, you are wonderful. My Lord, you are excellent. Voice and just begin to thank him. Ká gbóhùn wa sókè. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi o. Let's begin to appreciate him for the journey of your life. Ẹ ká dúpẹ́ Ọlọ́run tó bá dé báyìí. Thank you, Lord, that begins a good work in our life will surely complete it. Ó ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, ó lóun ni ó parí rẹ̀. Let's thank him that he will complete the good works in our life. Pé yóò parí iṣẹ́ rere nínú ayé wa iṣẹ́. Let's just begin to appreciate him for it, for his good works in our life. Fún iṣẹ́ rere rẹ̀ nínú ayé wa lónìí. Begin to thank him and give glory to him. Ẹ ká bẹ̀rẹ̀ sí yẹn ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbà. Begin to ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Tàbá ní gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, torí pé ìwọ ni mo fẹ́ rí. It's you that I want to see, O God. Every sin in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi that will not allow me to experience your glory. Èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ bàbá yìí. Let's begin to confess those sins before the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run nípa ẹ̀ṣẹ̀ náà. That the Lord Jehovah God to forgive us those sins. Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì wá. To forgive us all those iniquity. Láti dárí gbogbo àṣírí yẹn jì wá. Ask him to cleanse you from every sin. Ẹ ká sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí láti dárí gbogbo àṣídédé, gbogbo àṣídé gbogbo jì. Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ gbogbo. All my sin, ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ikò nana màkà paroba sátayaba. Ask the Lord gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò. My sin that the accuser is using. Ní orúkọ, ask the Lord to wash it in his blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa, bá mi fi parẹ́ lónìí ní orúkọ Jésù. Màsótótótólikabaya. Ẹ fi orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Ask the blood of Jesus. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn. Every sin of the accuser in our life. Every sin of the accuser in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ Èyí tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́. Ẹ pe orúkọ Jésù kí Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ọ̀tá. Every sin that opened doors for the enemies to comes in. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀ fún ẹni ìka ènìyàn. Ẹ pe orúkọ kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Óyá, óyá o, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ o, wẹ́ orí mi o, wẹ́ orí mi o, kó má ṣe burú o. Ó yá, pé Jésù. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, tọmọtọmọ wáyé mi o, gbogbo àmìkámì kó pa á. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ mi o. Plead the blood of Jesus. Óyá, óyá, bàbá, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Jésù orí tó ń bá ti rẹ́ ẹ̀jẹ̀ náà ò ré kọjá. Ibi ò ní wọlé, ikú ò ní wọlé, àrùn ò ní wọlé. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ orí mi o, the blood of Jesus, orí mi o, orí. Óyá, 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 bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ alágbára orí mi o, orí mi o, o ẹ̀jẹ̀ Jésù ó yá kó fọhùn tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn tilétilé lórí ọmọ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó bẹ̀ sí ṣàn lórí ilé rẹ ni. Ẹ̀jẹ̀ tiẹ̀ ò gbọ́dọ̀ ṣàn ẹ̀torí ẹ̀jẹ̀ Jésù ti ṣàn fún ọ. Bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́. Ó yá, pé jẹ́ bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ́jẹ̀ mi o, wẹ́jẹ̀ mi o, wẹ́jẹ̀. Óyá, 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 bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Ẹ pé orúkọ Jésù, máa fẹ̀jẹ̀ wẹ̀ ayé mi lónìí. Let the blood of Jesus begin to wash your life. Gbogbo àmì tí ayé fi tú ayé mi dá, gbogbo àmì àtàyè fi ń dá mi mọ̀, gbogbo àmì àṣetì táyé fi sí ọ lára, every mark of evil over your life, gbogbo àmì tí ò ń ṣe ti ìwọ Ọlọ́run, Olúwa bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àmì tó wà lára rẹ̀ wo ò fojú rí. There are some people, they have mark in their life, even though it's not physical mark, it's not visible that people can see, but ó ń ṣiṣẹ́ nú ayé ẹlòmíì tẹ́kun wọn ti dá mọ̀, kò sí nǹkan tó lè ṣe láyé ẹ̀, kò síbi tó lè lọ sẹ́. Ẹ pe orúkọ Jésù tọmọtọmọ. Olúwa bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Let the blood of Jesus Christ begin to wash every mark that is not of him in your life. Gbogbo ẹ, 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 àmì ìdánimọ̀ fún àṣetì ní orúkọ Jésù. Peter katoyama kapapa sudo kotoyaba. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Indayaba mako sontolima katayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Plead the blood of Jesus over your life. Begin to plead that blood. I plead the blood, the blood of Jesus. Ikanoni makopa roba sindele bukapa. There is life in that blood. Ìyè wà nú ẹ̀jẹ̀ yẹn. Kó dẹ̀jẹ̀ náà lókè ayé rẹ kó gba ìyè. Let that blood come upon you that everything that is there. Gbogbo ohun tó ti kú nú ayé mi, èyí tí ayé ti sọdọ̀kú nú àgọ́ ara ni. Ikonomoko parosa telema kapayaba.
Ẹ̀jẹ̀ Jésù kó gbé dìde lọ́wọ́ báyìí. Ní kòtò ní ma kó prodo síndolóbó kaba. Mọ́lọ́lánú kó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù ó yá bẹ̀rẹ̀ sí sàn lórí ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. Let that blood begin to speak for you right now. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí fọhùn lórí ọmọ rẹ. Gbogbo agbá tí ń dẹ ẹlẹ́jọ́, ẹ̀ka tó yẹ ká bá kàtàkà. Gbogbo agbá tí ń dẹ ẹlẹ́kùn, ní orúkọ Jésù, àánú kó fọhùn. Let the blood of Jesus begin to speak. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. Anda yaraba kó sọ́ńtò tó ní kaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nǹkan kan tí onígbàgbọ́ ní, the only one thing that you also have before God is the blood of Jesus Christ. Even the Bible confirm, without shedding of blood, not ordinary blood, the blood is sanctified blood, which is the blood. There's no remission for any sin. We have no place with God. A ní àyè lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó fún èmi ní àyè, ohun tó fún yín ní àyè, òun náà ni ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ lórí igi àgbélébùú. And what is that blood? When you see the blood, I say you are talking about the life. Tí yẹn bá ń sọ pé ẹ̀jẹ̀ Jésù, you are talking about the life of Jesus Christ. That's what you are appealing to. Because the Bible told me the life of a man is in the blood itself. So what you are appealing to is the life of the one, Jesus Christ, when you plead for his blood. Ayé ẹ̀ ló ń bèrè. Ẹ̀jẹ̀ Jésù o, plead that blood once again. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Bóyá iná ẹ̀mí mi máa gbé mi ró. Ọwọ́ rẹ̀ dà? Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àṣetì ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Plead the blood. Iná ẹ̀mí mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Wẹ̀ kú dànù, wẹ̀ àrùn dànù. Óyá o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ò bá wí bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù o. Nínú oṣù keje yìí, ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Lórí ọmọ gbogbo sẹ́, iná ẹ̀mí mi máa gbé mi ró. Upon every children, omi ara rẹ̀ wẹ̀ mí o. Lift up ogun àṣetì di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ó bá pẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Plead the blood. Iná ẹ̀mí mi máa gbé mi ró. Tilétilé, tayataya, omi ara rẹ̀ wẹ̀ mí o. Óyá óyá, àmì àṣetì di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Àdúrà ló gbà. Óyá óyá ò bàbá. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Láàárọ̀ yìí, iná ẹ̀mí mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àṣetì ti di iná ẹ̀ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù o. Alágbára. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Sí ilé gbogbo sẹ́. Iná ẹ̀mí mi máa gbé mi ró. Bí iná, omi ara rẹ̀ wẹ̀ mí o. Ó gbèjà ayé rẹ ni. Ogun àṣetì di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Gbogbo àmì ìdánimọ̀ tí ayé fi ń dẹ́ ẹ mọ̀ sẹ́. Gbogbo àmì tó fi ń dẹ́ ọmọ rẹ mọ̀, gbogbo tó fi ń mọ ìrìn àjò rẹ. Orúkọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Let the blood of Jesus begin to wash it away. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí kí ayé mi kó dìde ńlẹ̀. That your life receive life. Kí gbogbo egun gbígbẹ mi kó gba àtúnṣe. That all my dry bones will receive life again. Ẹ bí orúkọ Jésù.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ìkàtọ́ yàmà kó parú bàtàyàbà. Plead the blood of Jesus. Kí egun gbígbẹ rẹ kó gba àtúnṣe. That every dry bone of your life to receive life. Kí ìyè Ọlọ́run kó wọnú mi. Ìkòtò yànnàmà kó parú bàṣàtà. Kí ìyè Ọlọ́run kó wọnú ayé ọmọ rẹ. Kí ìyè Ọlọ́run kó wọnú ìrìn àjò rẹ. Ẹ pe orúkọ Jésù yẹn. Ìkàtòrí màkó parútàyà. Call the name of Jesus. Nakatoli makapa gbogbo àmì kámì. That every mark that have been following your life, every mark that have been following your children, every mark that's in your marriage, every mark that's in your way. Ìkòtòrí màkó parúbàdà. Gbogbo agbákágbá adáyé ẹni dúró. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ láàárọ̀ yẹn. Can you pray? Lipatoni makapatu toto yaba. Le prende te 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 lebo. Masonto to to te lebo. Masonto li makata yaba. Le prendo to li makaba. Plead the blood of Jesus that every evil mark disappear. In the name of Jesus, that delay be removed from you. That deny of God's glory, of God's blessing, of God's favor be removed from your life. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn mi tó tó ní makaba. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, jẹ́ kí tèmi ní àtúnṣe láyé. Lord, let my own be possible for me. Nǹkan míì òun Sátánì máa ń lò pé ẹni báyìí báyìí nǹkan ṣẹlẹ̀ sí. Ó lè ṣẹlẹ̀ sí yẹn, ìyẹn míì pé ó lè ṣẹlẹ̀ sí ìwọ. Sátánì á sọ, Sátánì will say, "Oh, this thing happened to this person, kò survive ẹ̀." Nǹkan tẹ́lẹ̀ mi ò survive yóò mí pẹ́lú mi ò ní survive ẹ̀. Nínú àwọn tí ó survive ẹ̀ ní kí Ọlọ́run fún ìwọ. Ẹ pé orúkọ Jésù, ẹ jẹ́ kí tèmi ṣeé ṣe fún mi. Father, make my own to be possible for me. Ẹ jẹ́ kí ogun yìí kó tẹríba níwájú mi. Let this battle come to an end in my life. Ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ tèmi kó ní àtúnṣe. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, màkàlẹ màkó pàrọ̀bàtà. Ẹ pe orúkọ Jésù kó ní àtúnṣe. Somebody pèsè àtàyàbà. Ẹ jẹ́ kí tèmi kó ní àtúnṣe. Ẹ jẹ́ kí tayé ọmọ mi látúnṣe o. In the name of Jesus. Ẹ jẹ́ kí tèmi ní àtúnṣe fún mi. Can you lift your voice and pray to God that your life to have victory over that situation, that your life to have victory over that circumstances, that your life to have victory over what you are passing through? Ẹ jẹ́ kí mi ní ìṣẹ́gun lórí eléyìí, lórí àwọn yìí, lórí àṣetì yìí. Ẹ jẹ́ kí mi jáde kúrò ńbẹ̀. Can you lift your voice and pray to God? Ìkàtó ìmọ̀ confession of your mouth, by your confession before the Lord, by lifting your voice before God, you can come out of that very situation. You can of that battle. That battle can come to an end. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí ìwọ. Ìkòtòlímà kápárùbàtà. Ọlọ́run kò gbọ́ jẹ́ kí lè jìnnà sí ayé mi. Ní orúkọ Jésù, let this be far away from me, this failure, this disappointment. Ẹ jẹ́ kí àṣetì kó kúrò nínú ayé mi. Can you lift your voice that disgrace and shame? Ìkòtòlímà kápáyé ni mo sọ̀tò ya. Ọlọ́run kò gbàdúrà pé Jésù, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi kó látúnṣe o. Màkótótótótótó dóbó kó tayaba. Ní orúkọ Jésù, màkàndólì màkàparísàtẹ. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi, let God make your own to be possible for you in the name of Jesus. Ẹ jẹ́ kí ogun yìí kó tán nínú ayé tèmi yìí o. Ìkòtòlì màkàpàkàtàkàbà. Ẹ jẹ́ kí mi kó lẹ́nu ọpẹ́ ìdàlámàkàtàkà. Ẹ jẹ́ kí mi borí eléyìí, eléyìí ò gbúdọ̀ borí mi in the name of Jesus. In Jesus' name we pray. When Satan want to put a fear in your heart, he's going to give you example of people. Ẹni báyìí báyìí o, ẹni báyìí báyìí o, nǹkan gbé jẹ́ o. Má fọ̀rọ̀ ara ẹ ṣeré o. Má fọ̀rọ̀ ara ẹ ṣe abẹ́ ṣe ẹni báyìí kò survive kìíní yẹn o. Bẹ́ẹ̀ náà lórí ẹ o. You begin to give you example of those that not survive it, those that cannot come out of it. But you that will come on, yes, minus you. You know, when Sennacherib want to attack, He began to mention to the king that, listen, Jehoshaphat, this is what I've killed. I've killed these people. I've been even they believe they are God. I've tormented them. He told them, don't let this man deceive you, because I'm coming to besiege the city. And he gave a good example. All those that he has defeated. And he's saying the truth to put fear. I don't know that your position where you are. I don't know what Satan is pointing to for you. This person cannot get it. This person cannot come out. This person die in it. Open your mouth and pray minus you. I say, I'm coming out. Lórúkọ Jésù, èmi borí eléyìí. Tọ́mọ mi jáde lọ́wọ́ àṣetì. I have victory over this failure. I have victory over these circumstances. I'm coming out by the power of you in the name of Jesus. Can you begin to confess? And can you begin to decree? Can you begin to proclaim? Pé wọ́n jáde nínú eléyìí. That you're going to come out of this very situation. This first situation, that the month of July shall be the month for favor. That you have victory on every side. Pé wàá ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ikonomoko sondole moko pereba. Ilele makateliba sindelebo. La prende ketelebo kapaya. That Lord Jehovah God will help you. Bí Ọlọ́run yóò ràn ayé rẹ lọ́wọ́. That Jehovah God will lift you up. Bí Ọlọ́run Israẹli yóò gbé ọ ga. Can you open your mouth and begin to confess it out of your mouth? Ǹjẹ́ bẹ̀rẹ̀ sí lánàá rẹ fún ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé rẹ? That things will begin to change for good. Pé ohun gbogbo yóò bẹ̀rẹ̀ sí yí padà fún rere fún ayé rẹ ni. That people will begin to see the glory of God in your life. Bí àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run nínú ayé rẹ. Inomoko sondo bobo shendelebo. Elemoko ndolobo shendelebo. Ingadaba kasandoleba. Leprendoko peribeketekeba. Iketeleboko peribesekelebo. That every evil spirit that surround my life. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yí mi ká. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yí mi ká. Every evil spirit that surround my world. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yí iṣẹ́ mi ká. Every evil spirit that surround my children. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yí àwọn ọmọ mi ká. I say in the name of Jesus. Ní orúkọ Jésù. Begin to be defeated right now. Ikata begin to be swallowed. Ní orúkọ Jésù. Can you pray to God that every spirit that contrary to glory that surround your life, you are coming out of it in the name of Jesus. Victory is mine in the ìṣẹ́gun jẹ́ tèmi. Victory is mine in the name of Jesus. In Jesus' name we pray. I don't know what you are passing through. Mi ò mọ ohun tó ń là kọjá. Ẹ pọ orúkọ Jésù, mo borí ẹ̀. I overcome today. Lórúkọ Jésù, èmi borí ẹ̀. I overcome today. In the name of Jesus. I don't know what you are passing through. I don't know what is passing through you. But tell the Lord right now, I have victory over it. Mo borí ẹ̀. Mo borí, mo borí ogun yìí. Indoyana makaba bo satedi makapaya. How do you overcome it? You overcome it by the confession of your mouth, by declaring before Jehovah God. Ní orúkọ Jésù, lílé tèmi ń là kọjá tọmọtọmọ yìí. Èmi jáde nú ẹ̀. I come out of it. I come out of this situation. Joseph passed through things in life, but the things never swallow him. Joseph là nǹkan kọjá, ṣùgbọ́n nǹkan yẹn ò gbé Joseph jẹ́ o. Ẹ pe orúkọ Jésù ní eléyìí, I have victory over it. Èmi borí eléyìí. Can you pray that you have victory over this failure? That you have victory over this disappointment? Can you lift your voice to God in the name of Jesus? That victory is mine in the name of Jesus. That I will not be a victim to failure. I will not be a victim to disappointment. In the name of Jesus. Ní eléyìí tó ń ṣẹlẹ̀, this very thing that is going on in my life, this very thing that I am passing through in my life, I have victory over it. Mo borí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus. Ní eléyìí tèmi ń là kọjá yìí, in this thing that I'm passing through financially, is that what you are passing through? Makapapasata bada barrenness. In the name of Jesus, open your heart and pray. In the name of Jesus, I receive victory in Jesus' name. I will not be a victim to these circumstances.
Open your heart to pray terrible that you will not be a victim. Ní orúkọ Jésù, eléyìí ò ní borí rẹ. In the name of Jesus, I'm coming out of this situation. Mò ń jáde lọ́wọ́ eléyìí o. My children is coming out. My life is coming out. Can you lift your voice to God in the name of Jesus? I'm coming out of failure. I'm coming out of sickness. Untimely death. I'm coming out. Ní orúkọ Jésù, ìwọ ogun ilé ò gbúdọ̀ borí mi. Ìwọ ogun òde ò gbúdọ̀ gbé ayé àwọn ọmọ mi jẹ. In the name of Jesus, in Jesus' name, we pray. Ẹ pé orúkọ Jésù. Lord, rearrange my life for me. Olúwa, tún ayé mi tò fún mi. Lord, put my life together for me. Olúwa, tún ayé mi tò fún mi. Gbogbo ayé tí ayé ti fọ́ká. Ẹlòmíì mọ̀ ṣe gbé ẹsẹ̀ sọ́tún yìí lọ́gbẹ́sẹ̀ sósì. Lọ́gbẹ́sẹ̀ wọ́n jẹ́ kó ayé ẹ̀ lójú. Gbogbo ayé tí ayé ti fọ́ká lónìí. Olúwa, tún tò fún mi. Lord, rearrange my life for me. Lord, rearrange my dream for me. Olúwa, tún ayé mi tò fún mi lónìí. I want you to open your mouth and pray that Lord Jehovah God to rearrange your life for you. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà sẹ́. My Lord and my God. Ọlọ́run tó dá mi lónìí o. Rearrange my life for me. Ẹni máa Ísírẹ́lì, tún ayé mi tò fún mi. I want you to open your mouth and begin to pray. Mo fẹ́ kó lanu rẹ kó gbàdúrà ni. Kí Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. To begin to rearrange your life for you. Ẹ tún ayé mi tò fún mi. Gbogbo ohun tí ayé ti ti ọwọ́ bọ̀ nínú ayé mi. With everything that enemy have laid their hand upon. When enemy laid their hand upon certain things, they are not there to arrange it. They are there to scatter it. Tí ọ̀tá bá gbé nǹkan wọlé nǹkan, wọ́n gbé wọ́n fi ọwọ́ síbẹ̀ láti túnṣe. Wọ́n gbé ọwọ́ lébẹ̀ láti dàrú ni. Gbogbo ọ̀nà tí ayé ti dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí. Every life that enemy has scattered, every dream that enemy has scattered, let God of heaven begin to rearrange it. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ayé mi tò fún mi. Can you lift your voice to the one that created you? Can you cry to the one that created you? Ǹjẹ́ pé Jésù yẹn rárá? Ọlọ́run, tún ayé mi tò fún mi. Lord, rearrange my life for me. Ẹ tún tò síbi tó dáa. Rearrange it to a better place. Rearrange it to a fulfillment. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. The Lord God of heaven to begin to rearrange your life for you. To begin to arrange your life for your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ayé mi tò fún mi. In Jesus' name we pray. I want you to open your Bible to Genesis chapter 1. Fẹ́ kó o ṣí Bíbélì ẹ sí Genesis orí kìíní. When you look at this very verse very well, there's many words on this Genesis chapter 1. Some people with the creationists believe that it's just 6,000 years. Some people believe that it's more than that because of this Genesis. But when you look at it very well, it told us in Genesis chapter 1 says, in the beginning, God created heaven and earth. So God exists already in the beginning. God created heaven and earth. So God, look at it in verse 2. Look at it in verse 2. In verse 2, it says, the earth was without form. The earth, it says, the earth was without form. That it has no shape, it has nothing. It has nothing. No, God created heaven and earth. God created it already. And it says, the earth was without form. Without form. Ayé sì ṣófo, is empty. And void. Is empty, ó ṣófo. Bẹ́ẹ̀ ni, is void, he has nothing. And not only that, and what is going on in that life again is darkness was upon the face of the deep. Òkùnkùn wà lójú ibú. The darkness was upon the face. So anything darkness never represent any good things. Hallelujah. Anything darkness never represent any good things. Hallelujah. Upon the deeps And least when and God, then the Spirit of God move upon the face of the water. So there's a water already. Look at it. There's a water. Omi ti wà. So the Spirit of God is moving upon the face of the water. So the and also when you look at the percentage of the earth, is water is more than the ground. That's why when we go to kingdom of God, there will not be water there because we don't need that water anymore. Hallelujah. Because water make us to sustain. The water, sea sustain us. We don't know that the sea that is around us, there's something that the sea is doing to us. So when we get to heaven, because of our body, we don't need it anymore. There's no more water. Hallelujah. Because omi tá à ń wò yẹn ó ṣe kankan fún wa ni there's life tá à ń derive from that water. So and there's water upon the face of the earth. Look at it. This when God begin to rearrange it. Olúwa tún ayé mi tò fún mi. Father, begin to rearrange my life. In verse 3, and God said, "Let there be light." Kí ìmọ́lẹ̀ wà. Ẹ pe orúkọ Jésù. Father, rearrange my life for me. Let there be light. Let darkness of my life disappear. Gbogbo iṣẹ́ òkùnkùn, every works of darkness. Ẹ jẹ́ kó pòórá nínú ayé mi. I want you to open your mouth and pray that Lord God of heaven begin to rearrange your life. Begin to rearrange my life. Ayakadabakadaba. Ẹ pe orúkọ Jésù. Father, begin to rearrange my life. Ẹ pe orúkọ Jésù. Moyono moko sonto tolima kapayaba. Le prendo tuko tolima kaperi mo sonto lebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bẹ̀rẹ̀ sí tún ayé mi ṣe. He said, "Let God begin to rearrange your life." And God said, "Let there be light." And there was light. Ẹ pe orúkọ Jésù. Moshanda yaba. Le pento tolima shike tolima sike telebo. Makando lima kupe robotondo roboshintela. Le prendo tuko tolima kapa robatalia. Le sondo lima sindo roboshitebo. Somebody begin to pray tell the Lord right now. Let there be light. Begin to rearrange my life. Every void disappear. Ohun tó ṣòfò nú ayé mi o. Ní orúkọ Jésù kó bẹ̀ sí parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù nú ayé àwọn èèyàn yìí kó bẹ̀ sí parẹ́. Makapatatatadabagaba. Lè perubo sọ́ńtólì makapagaba. Ní orúkọ Jésù kó bẹ̀ sí parẹ́. Gbogbo ohun tó ṣòfò lórí ọmọ sọ́rọ̀. Lè pàrọ̀ let every void of my life begin to disappear. Can you lift your voice and pray? Àtúnṣe kó bẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́. Let God of heaven begin to repair. Ní orúkọ Jésù, let God of heaven begin to repair. Begin to repair your dream. Begin to repair your life. Ẹ pe orúkọ Jésù, that Lord God of heaven begin to repair your life. Olúwa bẹ̀ sí tún ayé mi tò fún mi. In the name of Jesus. Màkó pàkátà gbogbo tó ti wọ́ wá. Ìkàtọ́ ni màkàpáyàbá. Ìkàtọ́ ni màsíntọ́ ni màkàtà. Somebody pray to God. In the name of Jesus. Open your mouth and pray. Olúwa tún ayé mi tò fún mi. Begin to rearrange my life for me. In the name of Jesus. Can you lift your voice to God? Ní orúkọ Jésù. Father, begin to rearrange my life for me. In the name of Jesus. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì. In the name of Jesus. Begin to rearrange my life. Gbogbo tó ń bẹ nínú àgọ́ ara mi. Whatever thing that's in your body. Ohun tí ọ̀tá ti fọwọ́ kàn níbẹ̀. Ìkàtà ìkàbàkàbà. Ní orúkọ Jésù. My Father and my God. Begin to rearrange my life. Somebody pray in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù mi jẹ́ wàṣẹ. Call the name of Jesus tonight. Orúkọ Jésù láàárọ̀ yìí. Call the name of Jesus. The Lord God of heaven begin to rearrange your life in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Tell the Lord, it cannot be. Olúwa kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. That my life to continue like this. You know what is going on in your life. You know it. I know it, what is going on in my life. Olúkàkú ló mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n it cannot continue like this. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Kò gbúdọ̀ máa lọ bẹ́ẹ̀. Failure cannot continue like this. Disappointment cannot continue like that in your life. That delay cannot continue. How long? How long? How long? How long? How long? I want you to open your mouth and pray to God. You know what you are passing through. O mọ tó ń là kọjá. You know what you are passing through. O mọ tó ń là kọjá. Now you don't be silent to it. O ò gbúdọ̀ dákẹ́ sí.
Silent to every issue in our life that the what you are passing through is not the result. Rather than you to open your mouth and pray, because the word of God has declared, ohun ìjà olóró kan kì yóò borí rẹ, that no weapon that form against you shall prosper, and not that any tongue that rise against you in judgment, that very tongue shall be condemned. Open your mouth and pray to God. Ẹ jẹ́ ká lanu wa ká gbàdúrà. That Lord God of heaven, Ọlọ́run mi lónìí, bẹ́ẹ̀ bí bá mi tú ayé mi tò fún mi. Begin to rearrange my life for me. Olúwa tó wọ́n tó mú jújú kúrò nú ayé. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí tutù fún wa. Ní orúkọ Jésù. Somebody open your mouth to God. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. My Lord, begin to rearrange my life for me. Let the yoke of enemy break today. Jẹ́ kí gbogbo ọwọ́ ọ̀tá kó gbogbo ọ̀pá ọ̀tá kó bàjẹ́ lórí ayé mi. Can you open your mouth and pray in the name of Jesus? Ní orúkọ Jésù. In the name of Jesus. Father, begin to rearrange our life. Olúwa bẹ̀ sí tú ayé wa tò fún wa lónìí o. Ní orúkọ Jésù, bá mi tún ìrìn àjò mi tò fún mi. In the name of Jesus. So you will not die in that stagnancy. So you will not die in that barrenness. So your life will not continue in failure. Kí ayé rẹ ò ní máa tẹ̀síwájú nínú àṣetì. Ní orúkọ Jésù. Olúwa tún ọ̀nà mi tò fún mi. Can you pray, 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 pray? Makapakosototo le makata. La paro bakoto limoko sheketelebo. Makototo dikelebo. Let the enemy confounded and be put to shame. Father, rearrange my life for me. Somebody open your mouth to pray in the name of Jesus. Olúwa tún ayé mi tò fún mi. Open your heart and pray to God. Can you pray to God and tell the Lord that Lord God of heaven to rearrange your life for you today? Orúkọ Jésù. Makatoto lima sendere bokapa. Somebody pray to God in the name of Jesus. Matoto tolima kapayaba. Pray to God, the Lord God of heaven, to rearrange your life for you. Olúwa tún ayé mi tò fún mi. Ayé mi fẹ́ àtúnṣe. Father, rearrange my life for me. Rearrange my health for me. Ní orúkọ Jésù, whatever the enemy have laid their hand, imasondo boko santa yaba, le prendo tukotoli makapa yaba, le prendo tukotoligade. Open your heart and pray that Lord begin to rearrange your life. Ní orúkọ Jésù, ẹ tún ayé mi tò fún mi, ẹ tún ọ̀nà mi tò fún mi. In the name of Jesus, somebody pray. Ní orúkọ Jésù, kí ẹnìkan gbàdúrà. In the name of Jesus, Father, I pray. Ní orúkọ Jésù, mo gbàdúrà. Ask the Lord to rearrange your life for you. In the name of Jesus. Olúwa tún ọ̀nà mi tò fún mi. Olúwa tún ayé mi tò fún mi. In the name of Jesus. Let God begin to rearrange your life for you. Let God begin to rearrange your dream for you. Ní orúkọ Jésù, gbogbo ohun tí ayé ti fi sínú ayé mi, whatever the enemy have put in your life. Ní orúkọ Jésù, ohun tí ayé ti fi sínú ìrìn àjò mi. In Jesus' name we pray. Gbanigbani tètè gbà mí là o. What am I saying? That the one that can deliver you should deliver you quickly. Gbanigbani Jésù jàre gbà mí. Mo fẹ́ kó gbàdúrà. What am I saying? That Lord should deliver you from that. The one that can deliver you should deliver you right now. You need God to deliver you for what you are passing through in life. Enough of being in it. Ó ti tó gẹ́ Ọlọ́run. Mo ní gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ o.
Pray. Mo fẹ́ kẹ́nìkan gbà mo ṣe ń kọrin yẹn. There's something I'm seeing in my spirit. And mo lè gbàdúrà fẹ́ nìyẹn. I'm praying for somebody. As I'm praying, singing that song, whatever thing that can overcome your life, ogun ayé rẹ ò ní borí ẹ. As I'm singing that song, I'm seeing something in my spirit so strong to somebody, fún èèyàn kan, that ogun ayé ẹ, your battle of your life will not overcome you. Ogun tó yẹ pé tó bá tó yẹ pé nǹkan tó lè ṣe pé you just surrender pé kí lè ṣe. I pray in the name of Jesus, the battle of your life will not overcome you. Ṣàmín dáadáa, ogun ayé rẹ ò ní borí rẹ. In the name of Jesus, ask the Lord, Lord, I present my case before you. Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́ ni. Lord, I call you concerning my case. Deliver for me, deliver me from every battle. Gbà mí lọ́wọ́ ogun gbogbo. Gbà mí lọ́wọ́ ọ̀tá lépa ayé ẹni. Ọ̀pá, no, not only that, that the enemy is pursuing some people, á tún bẹ̀yàn lọ́wọ́ ẹ̀. Gbé tó gun èèyàn lé pé kò yẹ pé ó tún lé, á tún, not only that, also he will asking for reinforcement. Yóò tún bẹ ẹlòmíì ní ọ̀wẹ̀ pé àníṣe bá ń bá tiẹ̀ jẹ́. Not only that they are fighting you alone, even though they are calling for a reinforcement that the battle to continue. Ẹ pe orúkọ Jésù, Lord my God, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun tó máa jẹ́ kí ayé kíkà tó yà gàbà káìkà tó lè máa ṣàìrà kí orúkọ rẹ kó di yẹ̀yẹ́ nú ayé mi. Ìkà tó yẹ gàdá ogun tó bá ń gbé ayé ẹni sọ́lẹ̀. Father, deliver me from all this battle in the name of Jesus. Ask the Lord to begin to repair and begin to renew. Ẹ pe orúkọ Jésù. Ogun èèyàn ò gbúdọ̀ borí mi. Gbogbo ọ̀nà mákòtó ní makapayaba. Matoto ní makapasẹtẹlẹbọ. Makonto ní masinkẹtẹlẹbọ. Makoto ní makatayaba. Matoto ní makapayaba. Makoto ní masinto ní ma. Ní orúkọ Jésù. Ogun èèyàn ò gbúdọ̀ borí rẹ̀. Rapato robakandaya. Rupasunto tolima katelebo. Ripetuto ni makaparobato. Repetunto tolimate. La prende tetelimaka. Repasoto totelebakate. Matoto di mashiketelebo. Repatinteri mashintelebo. Repatoli makatayaba. Matoni makambe robosonto lebo. Matoni makanto di mashintelebo. Open your heart and pray. Gbàdúrà sẹ́. In the name of Jesus. In the name of Jesus. Pé orúkọ Jésù, ogun yìí ò gbúdọ̀ borí mi. In the name of Jesus. Masonto tolima kapayaba. Open your heart and pray. La prendo sonto tolima kata. Open your heart to God that your battle should not overcome your life. Ogun rẹ ò gbúdọ̀ borí rẹ. That give me that victory over failure. In the name of Jesus. Give me that victory over disappointment. In the name of Jesus. Masonto tolima katayaba. Le prendo tuko tolebo. Open your heart to pray. Masonto tolima katayaba. In the name of Jesus. That you will not be a victim to failure. That you will not be a victim to disappointment. In the name of Jesus. Masonto tolima kata. Le prendo tuko tolima kapaya. Le prendo tuko tolima kata. Le prendo kopayaba. Ogun ò gbúdọ̀ borí rẹ o. In the name of Jesus, I have victory over this battle. I have victory over this failure. In the name of Jesus, I have victory over this disappointment. In the name of Jesus, I have victory over this sickness. In the name of Jesus, ogun rẹ ò gbúdọ̀ borí rẹ. Ogun mi ò gbúdọ̀ borí mi. In the name of Jesus, ìkàtọ́ríkàbà mi gbúdọ̀ dààmú mọ́. Somebody pray in the name of Jesus. Open your heart and pray. Masonto toto dobokoto yaba. Makoto toli makaparaba. In the name of Jesus, you not be a victim to failure. In the name of Jesus, open your heart and pray. In the name of Jesus, the song of victory shall be my song. Orin ìṣẹ́gun ni kó jẹ́ tèmi o. Somebody pray to God that the song of victory shall be your song. Orin ìṣẹ́gun ni kó jẹ́ tèmi. Ní orúkọ Jésù, the song of victory shall be my song, not the son of you will not be a victim to your situation in the name of Jesus. In the name of ẹ gbàdúrà, Ogun òkùnkùn ò gbúdọ̀ borí mi ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ yọ ayé mi. I have victory over failure. I have victory over disappointment. In Jesus' name we pray. Tell the Lord, "Lord, let me see your help in my life." Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi. It's time for me to experience that your help. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Tí Ọlọ́run ò bá ràn yàn lọ́wọ́, who can help you? Oh, the battle of man is bigger than man that himself. That if God don't help you, no one can help you. Báà lè yẹn fẹ́ bọ́ ogun ayé jà? Ohun wo ló ní? Agbára ló ní bí kò ṣe agbára Ọlọ́run. It's only God that can give us the victory over every battle. Look at it. God says he's going to repair you. Isaiah chapter 45. He said, "Thou says the Lord to his anointed, to you, to Cyrus, whose right hand I have holden, to the nation before him. I will loose the lions of the kings to open before him the two level gates, and the gates shall not be shut." Look at it. He said, "I'm going to go before thee." Olúwa kó bẹ̀rẹ̀ sí lọ ṣáájú gbogbo yín lónìí. To make the crooked place straight. The Lord will go before ọ̀nà tó ti wọ́. Every crooked place, every crooked health, every crooked life. Olúwa sọ pé òun ó lọ ṣáájú rẹ lónìí to make those places to be straight. I stand by that word in the name of Jesus. That Lord should go before you to make your life to be straight. Kí Ọlọ́run kó ṣáájú yín, gbogbo ohun tó ti wọ́, gbogbo ohun tí ayé ti tọwọ́ bọ̀. Ah, mo gbàdúrà, gbogbo ohun tí ọ̀tá ti tọwọ́ bọ̀, that enemy have touched today. Mo ní tí ọ̀tá bá tọwọ́ bọ̀ nǹkan, they are not touching those things to bring blessing to that thing. Wọ́n tọwọ́ bọ̀ láti bàjẹ́ ni. Mo dúró lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ohun tí ọ̀tá ti ti ọwọ́ bọ̀, ìkàdọ́yà màkàtàyà, ọ̀tá tọwọ́ bọ̀. In Genesis we can see the hand of enemy in the beginning. I believe gbà tí Ọlọ́run rán Sátánì jáde ló ó fìbínú bà gbogbo ẹ̀ jẹ́, ó scatter everything. Ọlọ́run lé Sátánì jáde, ó bà gbogbo ẹ̀ jẹ́, ó destroy many things, ó bà gbogbo ẹ̀, ó sọ́dọ̀kùkù. And God said, "No, ilé ibi tí mo tún rán ẹ sí yẹn, màá tún wá fi hàn jọba lórí ẹ̀ mẹ́." Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. God also created Adam so to pé mo lé ẹ jáde lọ́run, màá tún fi hàn jọba lórí ẹ. So you that you thought you have a pride heart to rule, to have my position, màá lé ẹ sáyé. Ṣùgbọ́n ó fi ìbínú bá gbogbo ẹ̀ jẹ́, but God begin to repair. I say to you today, in any place that enemy have touched in your life, mo ní Sátánì ò fọwọ́ kankan láti túnṣe. Tí ọ̀tá bá fọwọ́ kankan, they want to destroy it. In any areas of life tí ọ̀tá ti fọwọ́ bà nínú ayé rẹ lónìí, ní orúkọ Jésù, nínú omi, nínú ẹ̀jẹ̀ ni, in your business, in your journey that enemy have touched today, let God begin to make it straight. Kí Olúwa kó bẹ̀rẹ̀ sí túnṣe in the name, because he has said it that he is going to make it straight. He's going to make your head straight. He's going to make your life straight. He's going to make your marriage straight. He declared that he's going to make it straight. I stand by that word. Isaiah chapter 45. In the name of Jesus, let God of heaven begin to make it straight. He said, "I will go before you and make the crooked place straight, and I will break in pieces the gate of brass and cut in asunder the bars of iron." Ní orúkọ Jésù, gbogbo ilẹ̀kùn idẹ èyí tí ayé fi ti ayé yín lónìí, gbogbo ilẹ̀kùn irin ní orúkọ Jésù, èyí tí ayé fi ti ayé rẹ mọ́lẹ̀, tó fi ti ayé ọmọ rẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó bẹ̀ sí jádànù. Ìkàpáyàbàgàbà lè pẹ́ńdókò paragàbà. Ọ̀tá ò ní yọ̀, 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 ọ̀tá ò ní yọ̀. Ilé àmàkáyì màkáyà sòdòmòkó sòtòlìmọ́sọ́tò làbúrandò boròmọ́tàkàtà lè pẹ́ńdókò tòlìmọ́síkìdì. Ọ̀tá ò ní dúró sórí ibojì ẹ̀. I'm talking to somebody. Orí ẹni tí mò ń wò tó jókòó yìí, I'm saying something. Ọ̀tá ò ní jókòó sórí ibojì ẹ, kò ní jókòó ẹbẹ ni ẹ jókòó síbẹ̀ pé yẹn jókòó sitting, ó kàn jókòó sórí kìnìún yẹn. Lé orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀. The enemy will not have victory over your life in the name of Jesus. Ọ̀tá ò ní rí ẹ yọ̀. Ilé àmàsáìdì bàkàbà wọ́n yọ Samson, ọ̀tá yọ̀ ọ́. Àìlì màkà ṣàtàyàbà ló dẹni yẹ̀yẹ́ wájú ọ̀tá ní orúkọ Jésù, níwájú ẹni tó ń lépa ayé ẹ. In the life of this one, the one that is pursuing your life, that is pursuing your children.
That is pursuing your glory. Ní orúkọ kò sí àfẹn tí ò bá lógo, except you don't have glory. Aga mi lọ́ta ẹ̀ dàpọ̀ ológo nìyẹn. He said, "I don't have enemy." Uh-uh. Mm-mm. Dàpé you don't have glory. Dàpé no wọ́n ti parí glory yẹn, wọ́n ti mú glory yẹn tán. If you are aiming for good things in life, for better, you have enemy. And number one enemy is Satan himself. Satan is number one enemy of our life. Satan himself. All those things, all those ones, they are volunteers. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ọ̀rẹ́, friends, enemy, friends, they are just a volunteers for the to help the ends the work of enemy. That's why you see that some people will die. The battle is still continue. They said that, but they told me that this woman is the one behind my case. Yes, wọ́n ti gbógun fẹ́lòmíì nìyẹn. Ẹlòmíì ti gba iṣẹ́ ogun lọ. Àtẹn tó gbà á, àtẹn tó ń ṣe lọ. The one that have assigned, the one that is doing it. Ilé tó ti lọ, èyí tó tún gbéṣẹ́ lẹ́lòmíì lọ́wọ́ lórí ayé ẹ lónìí. Gbogbo wọn kí Ọlọ́run kó fi iná sí. May you experience victory over every battles. In the name of Jesus. You will not fall by the sword of enemy. O ò ní ṣubú nípa idà ọ̀tá. Ọmọ rẹ ò ní ṣubú. Ẹnìkan gbà tí nǹkan bà á. Ó ní ní kàtólì masáìdà. Ó ní iná jó òun o. Ní orúkọ Jésù, nǹkan bà ní. Ó ní iná jó òun. Iná ò ní jó ọ. Ní orúkọ Jésù, iná ò ní rí wọn jó. Gbogbo ọfà ọ̀tá kó padà. Àṣetì kò ní gbé ọ jẹ. Failure will not swallow you. Disappointment will not swallow you. You will not be a victim. In any form they are coming towards you, they will fail. Ọ̀tá ojú á tì wọ́n. In any way they are coming towards your children, they will fail. The Lord will help you. Go in this God's grace and return with a great testimony. The Lord, I want you to open your mouth and begin to tell the Lord where you want to see the light of God. Say, "Let there be light." Tell the Lord, "Let there be light." Now begin to ask God for what you need. Remember, this month we only have 5 months to go. The one that you have spent already is more than the one that you want to spend. Seventh month have passed. I know you're going to have victory. We are in the seventh month again. Every waste life, every waste dream must come to an end today. All those that want to waste your dream, gbogbo àwọn tó fẹ́ fi àkókò rẹ ṣòfò, wọ́n mọ̀ pé ìgbà ìgbà ló nígbà ń lò, ìgbà tiẹ̀ kó kàn ọ́. Wọ́n mọ̀ pé ìgbà, you know that you know, but you're going to be 100 in years, and if you go 30, if you like 100 to be 100, if you want to be 120, even though 120 has a number. Oh, I want to be 120, I want to be 150. He has a number, and Satan knows that very well. All those that want to waste your time, gbogbo ẹni tó fẹ́ fi àkókò rẹ ṣòfò, kójú bẹ́ẹ̀ sí tiwọn. Can you begin to open your mouth and tell the Lord what you want God to do for you? Níbo lẹ fẹ́ kọ́lọ́run tí kò gbà kọjá? Níbo lẹ fẹ́ kọ́lọ́run kó ti rìn kọjá? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe nínú ayé yín? In the name of Jesus. Masonto toli masikayaba. Makotoli masuto telebo. Makotoli makapa roba si telebo. Makobire kashinto li masikelebo. Matoto di makapa roba si telebo. Matoli masiko telebo. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn kó rí bẹ́ẹ̀ o. Ọ̀run kó gbẹ́jọ́ yín rò. Let heaven fight for you. Ọ̀run kó gbẹ́jọ́ yín rò. Let Jehovah God fight for you. Ọ̀run kó gbèjà yín. Ẹ ní bọ́ sọ, ẹ ní ṣubú sí idà ọ̀tá. You will not fall. You will not be a victim to the sword of enemies. In the name of Jesus, so shall it be. In Jesus' name, we pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. Just put in mind that the prayer continues by God's grace in the morning. By and also I told us about the prayer that is coming. It's going to be like midnight prayer. Even though if I have to cancel morning prayer, it's okay. Because the work has to be at midnight. You say, "Pastor, what do you mean?" The prayer has to come at midnight. Even though you have to cancel the morning prayer, that I have to switch, I can only do two. Two, two for two. I mean, for those in Europe and Africa, I know they are both of them at the same time. So I mean, if I have to come by midnight for you at like around 7 or 8 my time to pray with you, for those that about to sleep at that moment, even though it's 30 minutes, and you pray at that midnight, and also I'll come back again for us at midnight, our own time. I can only do two. The rest, we just flow along. Hallelujah.
Except if I just know that, okay, this section of people, they are more than five, I can just agree with you. It's going to be a midnight prayer. And I've been saying that it's going to be a midnight prayer, just midnight. Hallelujah. Even though I have to cancel morning section and everybody know that we are coming at midnight. You say, why midnight? There's a power in midnight. There's something in it. Hallelujah. There's something at midnight. Jesus knew the power behind it. He said he will separate himself at midnight and the morning will appear again. Because at midnight, something is moving. Midnight is hour for you supposed to sleep. You're reversing it. It is for your rest. You are reversing the midnight. Midnight, enemy carry the assignment. Say they are thinking of evil. In the morning, they carry it out. Every assignment of devil is at midnight. In the morning, they manifest it. The Bible talks about it. So, very, very soon, and if you have to fast to it, it's okay. But I'm going to, and I know we have to do it. By God's grace, it's going to be at midnight. No. And I know that Lord Jehovah God is going to give us victory in the name of Jesus. We have no other thing than this. Kò sóògùn, kò sẹ́bọ. Ohun tá a ní, this is what we know. And we have to do it and do it well. Those people sacrifice. Those people do many things. People work at midnight. I'm telling you, people work at midnight. People work at mid doing things that you cannot do. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ tó bá láwọn tó ń ṣe kinní yẹn, wọ́n ohun tó ń ṣe ó jù wọ́n lọ o. Is more than what you are doing. That's why he sings the battle is so tough. That's why you need to put also, you put on your own too. Àwọn wọn náà wọn ẹlòmíín rìn lóru káàkiri òrin lóru, ẹlòmíín sì ń sùn, ẹlòmíín lóru ló ń gbẹ́bọ ló ń ṣe gbogbo, and you are sleeping. So the Lord will help us. I just want to read this testimony to there's somebody. If I don't, I look at this. I just have it this afternoon. You see, yesterday, I don't know. I came across it. It's a good evening. I think it's evening. Must be yesterday. So yesterday, okay, it has to be yesterday. And not any. He said, I want to thank God for. He said, I really want to thank God for your ministry and the prayer section. It's okay. Thank God. I will continue to strengthen. God will continue to strengthen you more grace. Okay. He says, sir, I want to testify to glory of God. I got my resident permit in UK. Hallelujah to the glory to the Most High God. Okay. I pray. I know. Okay, that means must be yesterday. So just Sunday, let me Sunday. So somebody said that he has a permanent resident in UK. I pray, lórúkọ Jésù, that place, the Lord will favor you there in the name of Jesus. That place, òjò àánú, that the hand of the Lord will be upon you in that land. In the name of Jesus, you will prosper in that land in the name of Jesus. Great things will happen for you in that land. You will move forward in that land in the name of Jesus. I pray you will move forward in that land in the name of Jesus. More great things will happen for you in that land in the name of Jesus. I pray that the hand of the Lord will be upon your life. In Jesus' name, we pray. Amen, amen, amen. And I pray for everyone trusting God for this and the fruit of the womb, that Lord Jehovah God will perfect things that concerns you in the name of Jesus. In any areas of life that you are trusting God for rest, ní gbogbo ọ̀nà tẹ́ tí ń béèrè fún ìsinmi, Olúwa kó fún yín ní ìsinmi yẹn o. Mo pa ní àṣẹ ni, ò ní dààmú, ayé ò ní ní ọ lára. Ní orúkọ Jésù Násárẹ́tì, Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé, ò ní dààmú, ayé ò sì ní ní ọ lára. In the name of Jesus. Thank you, Father. In Jesus' name we pray. Amen. Please, when that prayer for that midnight, please participate. Please. I know you have to go to work. I know that. But even though it's 30 minutes, pray and go and sleep. Every section, every prayer has a meaning. He asks for somebody. I believe that. We have been praying in the morning. We have been praying in the afternoon. So if God say, I want you to meet me at midnight, you must have a reason. Èmi ò mọ̀. Hallelujah. I love to sleep too. You know, this after two. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God will do great things for you. See you in the morning. See you in the morning. God bless you. Stay blessed. The water is covered by the blood. As you are going, ọ̀tá ò ní jókòó sórí ibojì ẹ o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí o. Ọ̀tá ò ní jókòó. Ẹni tó bá sì wà lórí ibojì nítorí tiẹ̀. I know I'm talking about. Ọ̀tá ò ní jókòó sórí ibojì. Ẹni tó bá sì jọ pé orí ibojì lòún jókòó sí báyìí láti ṣiṣẹ́ burúkú nítorí ayé ẹ, iná Ọlọ́run kó mú mọ́ bẹ́ẹ̀. In the name of Jesus. Ẹni ọ̀tá ò ní jókòó sórí ibojì tiẹ̀ o. Ẹnikẹ́ni tó bá sì wà lórí ibojì nítorí tiẹ̀ yìí, kí iná Ọlọ́run kó mú mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen.
Amen. In Jesus. Stay blessed. Stay secure. See you. God bless you. See you in the morning. God bless you. And I also happy Independent Day. I think it's yesterday. So you have independent in Jesus' name. Òmìnira yóò dé lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye.